Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa ń bá wa sọ lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ Ajé ni kí ẹ darapọ̀ mọ́ bí ó tún ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Ayẹyẹ àyájọ́ òmìnira ó sì ń tẹ̀síwájú lórí ètò wa náà, ó sì ń tẹ̀síwájú. Ní abala tí adé òun náà ni abala àwọn òṣèré. Ẹ ti mọ abala tí ó mọ̀ ń tẹ̀lé náà pé abala àwọn òṣèré náà tá bá ti kúrò ní ìmọ̀ràn ìlera. Fún ìdí èyí, àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa tí a ó tún mọ̀ gbọ́ ọ̀rẹ́ lọ́nu wọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àti ibi tí wọ́n bá dé. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní orin tí wọ́n ti bá wa pèsè tí wọ́n fẹ́ kọ fún wa gẹ́gẹ́ bí a ṣe ń ṣe àyájọ́ òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà ní òní. Àlejò wa àwọn náà ni Ọ̀gbẹ́ni Afọláyan Adélékè, tí wọ́n tún mọ̀ sí Afọláyan Adélékè náà ni olórin ẹ̀mí òun ni wọ́n. Ẹ kojú wọn, àlejò wa, ẹ sì káàbọ̀.
Ẹ kojú mọ́ àlejò, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun púpọ̀. Nígbà tí mo ní wọ́n tún mọ̀ yín sí Afọláyan Adélékè, ẹ rẹ́rìn, òun náà rẹ́rìn tí mo sọ gbogbo àwọn aráalé ló mọ̀ wò pé torí gbogbo àwọn àlejò tá a ti mọ̀ ń gbé wá, tá a bá ti dárúkọ wọn báwọn,
Á tún dá ìnagijẹ wọn.
tí àwọn èèyàn mọ̀ wọ́n sí. Àwọn ẹlòmíì tiẹ̀ ní wọ́n tiẹ̀ mọ̀ wọ́n sórúkọ tí wọ́n jẹ́ gangan, orúkọ tí wọ́n jẹ́.
Ìnagijẹ wọn náà nìkan ni
Kí ló dé tẹ̀yìn tún mú Afọláyan Adélékè gẹ́gẹ́ bí orúkọ táwọn yóò tún mọ̀ pé láì ṣe pé?
Orúkọ mi ni orúkọ mi ni Afọláyan Adélékè. Bí àwọn bí àǹtí wa báyìí, àǹtí Tọ́pẹ́ Àlàbí, orúkọ wọn náà ń lò fún stage name wọn. Ṣé you understand? So èmi náà lórúkọ mi ni. Nígbà tá à ń kọ orin jim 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 ẹ̀ la ní àwọn orúkọ kan nígbà yẹn, ṣùgbọ́n nígbà tá a ti wà nínú ti Kristi báyìí, orúkọ wa gangan la lò.
Ìgbà tẹ́ ń kọ jim jim jim, kí wàá lálẹ́ sọ
Ìyẹn ní ṣe pé tó ó ti kọ́kọ́ yapa tó.
ẹ ká ní Ọlọ́run mí sínú yín ní lẹ́bi fi àwọn
Lẹ́fi wá padà wá sínú Kristi.
Ṣe mọ̀ pé Bíbélì sọ pé àwa ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Òtítọ́ ló sọ mí di òmìnira. Ṣe mọ̀ pé àwọn orúkọ míì wà tó yẹ pé nígbà ẹ̀mọ̀ tá a kàn máa ń pera wa, tá àti ẹ̀ mọ ìtumọ̀ àwọn orúkọ wọ̀nyẹn, and then àwọn orúkọ yẹn ó máa ń ní í ṣe pẹ̀lú kádàrá, ó máa ń affect destiny èèyàn. So orúkọ àbísọ mi ni Adélékè, orúkọ bàbá mi ni Afọláyan, Afọláyan Adélékè.
Káwọn yẹn kúkú mọ̀ ní Orúkọ yẹn.
Ah, bẹ́ẹ̀ ni. Afọláyan Adélékè, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ ti kọ́kọ́ lọ kọrin jìmjìm, ẹ jẹ́ máa ń pè bẹ́ẹ̀ ṣe pé yẹn náà, kí ló wá mú yín padà sí orin ẹ̀mí kíkọ?
Mo ti sọ lẹ́ẹ̀kan wípé àwa yóò mọ òtítọ́.
Ẹ̀yàn ọ̀nà náà ẹ kàn sọ ẹsẹ̀ Bíbélì fún wa
Torí ẹ pé àwọn míì gan kúrò ní ìlànà.
Bẹ́ẹ̀ ni, wọ́n kúrò nílànà ti gbé lórí ẹ̀mí nítorí wọ́n mẹ́yìn padà wá láti ta Tó o.
Tẹ́ wá padà sí.
Báwo mo ṣe lè sọ? Ṣe mọ̀ pé òtítọ́ máa ń ó mean different things. Ó wà relative. Bí òtítọ́ bí òtítọ́ ṣe bí ó ṣe rí sí mi, ó lè yàtọ̀ sí bó ṣe rí sẹ́yìn.
Ẹ ṣe àwò. Bẹ́ẹ̀ ni, tọ̀dọ̀ yín náà lẹ́nu la ní ẹ ṣí àwò sí.
Òtítọ́ yẹn ló la ojú mi. Òtítọ́ yẹn ló sọ mí dòmìnira. Ṣe mọ̀ wípé àyànmọ́ èèyàn, téèyàn bá kúrò lójú ọ̀nà àyànmọ́ ẹ̀, tó bá ń lọ ń ṣiṣẹ́ oníṣẹ́, ṣe mọ̀ pé kò sí bó ṣe lè làlùyọ́nú ẹ̀ téèyàn bá fi iṣẹ́ ẹ̀ lẹ̀ tó lọ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run ti fi hàn mí iṣẹ́ tèmi fẹ́ ṣe, so ni mo ṣe kúrò ní ti gym gym. Mi ò sọ pé àwọn tó wà ní gym gym wípé nǹkan tí ò dáa ni o. Ṣe ti gbọ́? Because mo lè dárúkọ àwọn òṣèré kọ̀ọ̀kan tó yẹ pé èmi gan máa ń gbọ́, tí kò ń ṣe pé bí àwọn ń kọrin ẹ̀mí, ṣùgbọ́n tí orin wọn ní ọgbọ́n tó ní ìtumọ̀ láwùjọ. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ ó tó wá tó bí ọdún mélòó báyìí, tàbí láti ọmọ ọdún mélòó lẹ ti wá bẹ̀rẹ̀ orin gangan kó tó di pé ẹ fi ṣiṣẹ́ ṣe ni o?
Bẹ́ẹ̀ ni, láti professionally láti 2007. Láti Bẹ́ẹ̀ ni, mo ti ń forin ṣiṣẹ́ ṣe.
Lẹ ti fi ń ṣiṣẹ́ ṣe.
Mo tiẹ̀ ní album gan ní secular world. Mo ní album, mo ní video tí mo ti ṣe kó tó di pé mo Padà sí ti Ẹ̀mí.
Padà sí ẹ̀mí. Tó.
Ó tó wá tó ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ títí orin ẹ̀mí kíkọ?
Ẹ̀mí báyìí, ó ti ṣe ọdún 3 báyìí. Dó ní gbogbo ìgbà tí mo tiẹ̀ ṣe ń ṣe ti secular songs wọ̀nyẹn.
Bí a kà ó pè ní Jim Jim.
Jim, ok, tí nígbà tí mo ṣe jim jim
Orúkọ rẹ̀ pé ní.
Jim Jim yẹn náà.
Nígbà tí mo ṣe ti jim jim yẹn, mo ṣe wà nù jọ, mo ṣe ń kọrin káàkiri. Èmi ọ̀nà yẹn, Ọlọ́run kàn fi hàn mí, èmi mo ṣe agídí, because nígbà tí mo ṣe ń kọrin jìmjìm yẹn, wọ́n sì ń pè mí káàkiri, mo sì lọ ń kọrin ní ilé ìjọsìn káàkiri káàkiri, in fact ní outside Ondo State. So mi wá mọ, ó dẹ̀ yín pé owó ló fẹjú mọ́ mi ńgbà yẹn. Let me just put it that way, bí owó ló fẹjú mọ́ mi tí mi ò farabalẹ̀. Ṣe mọ̀, wọ́n ní tí ọmọdé, owó tí ọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló máa fi ń jẹ.
Àkàrà ní fi ń jẹ.
Ẹ̀hẹ́n. So nǹkan tó ṣe mí ńgbà yẹn nìyẹn. Ó kàn dàbí, so to say, like a wasted year, like wasted years, not a year actually. You understand? Gbogbo àwọn ọdún tí mo kàn lọ fi ń ṣe nǹkan tí mi ò, tí àyànmọ́ mi gan ò tiẹ̀ mú gan, because nígbà yẹn gan, tẹ bá rí mi tẹ bá ń kọrin Ọlọ́run, tẹ bá rí mi tí mo wá ń kọ ti jìmjìm yẹn, ah, ẹ sọ pé kí ni, ah, nígbà yẹn ni ẹ máa sọ pé, ah, bọ̀bọ̀ yìí, nǹkan tó yẹ kó máa ṣe nìyí.
Tàfàlà.
Ṣe understand? But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilẹ̀ ò tí ṣú.
Bẹ́ẹ̀ni. Ó dà, ìgbà tí ẹ wá ń kọ orin ti jìmjìmjìm tí ẹ kọ yìí, gẹ́gẹ́ bí ẹ ti sọ pé gbígbà pé èèyàn fi ọdún ṣòfò.
Ó yá bàrà.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwa lè sọ wípé látìgbà tí ẹ ti kọ orin ọ̀hún kó tó di pé ẹ dé padà sí orin ẹ̀mí, ẹ kò sí ọjọ́ kankan tí ẹ lè ní pé bóyá ó jẹ́ ọjọ́ ìdùnnú pé pẹ̀lú bẹ́ẹ̀ tí ẹ ṣe padà sí orin ẹ̀mí, ẹ sì mọ́ fi ṣe ìrántí pé, ah, ọjọ́ yìí ìjà ríru ọjọ́ rẹ̀?
Yes, yeah. A rí nítorí pé orin jìmjìm jìm yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó gbé mi dé àwọn ibì kọ̀ọ̀kan tó yẹ pé mi ò lérò pé mo lè dé láyé. Orin jìmjìm yẹn ni mo ṣe mọ̀, mo lọ fún àwọn auditions kọ̀ọ̀kan bí MTN Project Fame, bí Star Quest, bí ti Etisalat ń gbà yìí, mo ti ó pọ̀. But eléyìí tí mo wá lọ gbẹ̀yìn ní 2017 ní The Voice Nigeria season 2, tó jẹ́ pé a lọ sí South Africa, tó jẹ́ pé mo pẹ̀lú àwọn top finalist nínú ẹ̀, and ṣe mọ̀, mo pàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńlá, tó jẹ́ pé because ìdíje yẹn ó wà sponsored pẹ̀lú companies ńláńlá, ṣe get? So ah, wọ́n fi wá sínú five star hotel for over 2 months. Mo jẹ gbádùn, mo jẹun tó wù mí, mo dẹ̀ fò lókè. And another thing ni pé mo tún mú ìyá mi, mo tún mú wọn wá sí South Africa because wọ́n ní ẹni tó bá supporter wa pé ká mú wọn wá. So mo jàǹfààní náà àti mú ìyá mi wá sí South Africa. So ṣe mọ̀ pé jìmjìm yẹn náà, nípasẹ̀ náà, tá a bá ní ká wò ó dóò nígbà yẹn, tó bá yẹ pé mo wà ní ti ẹ̀mí, orin ẹ̀mí náà ni màá lọ kọ́ ń bẹ̀ o, because wọ́n fàyè gbà, wọ́n fàyè gba orin ẹ̀mí ń bẹ̀, because ẹni tó tiẹ̀ wí ní ti ìdíje ti yí ẹ̀ yìí, ó kọrin ẹ̀mí dáadáa lórí stage. So tó bá yẹ pé èmi náà wà ní ti ẹ̀mí gbà, ẹ̀mí náà ń bá kọrin ẹ̀mí, ṣùgbọ́n jìmjìm mo wà ń gbà yẹn, so jìmjìm mo lọ kọ́ ń bẹ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ tó ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè wípé ṣé kò nígbà tí ẹ lè tọ́ka sí pé inú yín dùn jùlọ? Ẹ mọ̀ pé bákan méjì lọ̀rọ̀ ayé, ṣé kò nígbà tẹ́ ẹ lè tún tọ́ka sí pé ah, tẹ téèyàn ò fẹ́ ti kàbámọ̀ bọ̀nù?
Ah, rárá o. Ah, Ọlọ́run ò ní jẹ́ o. Ah, rárá o.
Nígbà tí jìmjìm
Bí àwọn ìpèníjà ni tí ó ń gbìyànjú àti sọ pé àwọn ìpèníjà tẹ́ dojúkọ nígbà
àwọn táìmù pé tí ò ṣe rárá, tẹ̀lé sọ pé ah.
Ok, ṣé nígbà tí mo fi wà nínú tí mo wá ń
Jim, Jim jim.
Àìtí báyìí.
Ok, àti ìbọn sí ẹ̀mí báyìí.
Rárá.
Ok.
Jim jim láṣẹ wa.
Wípé ok, ẹ tún sọ, ẹ tún sọ, mo fẹ́.
Ìgbà tẹ̀lé sọ wípé ah, Àwọn ìgbà tí ò tiẹ̀ múnú yín dùn ní ìgbà tẹ́ ṣì wà ní
Gẹ́gẹ́ bí ẹ ṣe nígbà tó múnú yín dùn bẹ́ẹ̀ ṣe ṣàlàyé.
Ok, ó ti yé mi báyìí. Ṣé mọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, nígbà tí mo ṣe album, owó ara mi ni mo fi ṣe album. Bí a kàn rí ìkan méjì tán kàn sọ pé, ah, ká tiẹ̀ support ẹ pẹ̀lú gbẹ́ńbélé yìí. Owó ara mi mo fi ṣe album, owó ara mi mo fi ya fídíò. Mi ò pa nǹkan kan lórí album yẹn. Èèyàn tí mo ẹbí mi kan dé láti Amẹ́ríkà, gbogbo album yẹn mo kó fún wọn, wọ́n kó lọ sọ́hùn, wọ́n tiẹ̀ tà á gan, but àárí kankan. Ṣe wọn pé àwọn ará Amẹ́ríkà báyìí, ṣe wọn pé à ń rí wọn? Ẹ̀hẹ́n, ṣe dẹ̀ mọ̀ pé ìgbà yẹn kẹ̀dẹ̀ rèé, íńtánẹ́ẹ̀tì ò tí ì wọ́pọ̀ ńgbà yẹn. So kéèyàn ṣe album, kó di pé kó má lè sọ pé òun ń perform níbi mẹ́ta àbí mẹ́rin, kó jẹ́ pé ti ẹ̀mí yìí ṣá, mo ṣe album tó yẹ kí n máa lépa bí mo ṣe fẹ́, bọ̀ ti ẹ̀mí ni mo kò kàn yé mi ńgbà yẹn. Ṣe mo pé ó kàn dà yẹn pé èèyàn kàn fi owó jóná. Iṣẹ́ studio, kéèyàn máa kọrin nínú studio, ó ṣe iṣẹ́ tó ní agbára gan. Tẹ bá rí mi nínú studio tí mo bá bọ́ṣọ, tí mo gbé headphones sétí, tí mò ń kọrin, tí mò ń làágùn, tí mo ṣe orin 12 mixed and mastered, tí mò ń làágùn, ṣebí strength mi mo lò fi ṣe gbogbo àwọn nǹkan yẹn, ibo ló gbé, ibo ló wà lénìí báyìí? Ṣé ti get nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
So kọ́ dàbí pé mo kàn fi ní gbogbo ìgbà wọn yẹn, kéèyàn kàn ń ṣe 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 ṣe, tìtorí pé ojú mi ò là nígbà yẹn, ojú mi ò là nígbà yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó dáa.
Ẹ ń sọ̀rọ̀ àwo tí ẹ ti ṣe, àwo tí ẹ ti ṣe.
Ok, album, àwo.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ṣeun.
Ìgbà jìmjìm ẹlẹ́ ti ṣe àwo.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bèrè pé tóbi mélòó nígbà tẹ́ wá tún padà sí orin ẹ̀mí, ó ti máa tó àwo mélòó náà tí ẹ ti
Tẹ̀mí náà.
Ok, Ẹ ṣe mọ̀ pé àwo yàtọ̀ sí àwo là ń pè ní album, àbí?
ṣe?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo wà nú ẹ̀mí báyìí, tí mo ti wà ní ti orin ti ẹ̀mí báyìí, mi ò ṣe àwo, mi ò tí ì ṣe àwo. Singles ni mò ń ṣe. Ó ti tó bí singles mẹ́ta tí mo ti ṣe báyìí nígbà tí mo ti wà ní ti ẹ̀mí.
Ó dáa, gbogbo ìbéèrè tá a bí yín nígbà tí ẹ wà ní ti sákúlà, ìbéèrè ọ̀nà ni mo tún fẹ́ bí yín. Òun ni wípé kí ni ìgbà tí ẹ lè tọ́ka sí àbí ìgbà wo lẹ lè tọ́ka sí ní orin ẹ̀mí tí ó yẹ pé ó jẹ́ ọjọ́ mọ́ni gbàgbé tínú yín dùn, àti ìdàkejì tó náà béèrè, tó béèrè pé àwọn ìpèníjà ọ̀nà lẹ ti rí láti ìgbà tẹ́ ti padà dé sí orin ẹ̀mí ní kíkọ.
Tínú yín dùn jùlọ.
Ok, wo ni kí n kọ́kọ́ dáhùn?
Èyí tí ó wá èyí tí ẹ bá lè kọ́kọ́
Ṣé lè tinú mi ẹ jẹ́ kọ́kọ́ sọ ìgbà tí inú mi ò really dùn.
Bá ṣe gbé wá.
Ká wá fi inú dúdùn parí ẹ̀.
ká wá fi inú Ah, ẹ ṣeun.
Ká fi kó ńlẹ̀.
Nígbà tí mo wà ní ti ẹ̀mí tínú mi ò dùn, ní àwọn ìpèníjà kọ̀ọ̀kan tó wáyé. Báwo ni mo ṣe lè pè ìpèníjà owó tó wáyé, nínú mi ò dùn because ṣe mọ̀ pé wọ́n ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Bẹ́ẹ̀ni.
Ká máa ṣe àwo, ká máa ṣorin, owó a lè lọ fèdè fọ̀ fún producer. Ẹ̀hẹ́n, owó la máa kó lẹ̀. So gbogbo bí mo ṣe ń gba àwọn inspiration yẹn tí mo fẹ́ lọ sí studio kí n máa ṣe wọ́n, kò sí àǹfààní fún mi àti ṣe wọ́n nígbà yẹn because owó tí ò really sí kò jẹ́ kí n lè ṣe wọ́n. So inú mi ò dùn. Ṣe get nǹkan tí mo sọ? Inú mi ò dùn. And then another thing tí mo tún lè sọ pé inú mi ò dùn sí ni pé àwọn èèyàn ò mọ̀, àwọn èèyàn ṣì máa ń fojú jìmjìm wò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé mo really trend gan nígbà tí mo lọ sí South Africa fún ti The Voice Nigeria season 2. So àwọn èèyàn ṣì máa ń fojú, ah, Ṣé bọ̀bọ̀, ah, Mr. Fọláyan, ó dà yín pé ti bí a ti àwọn
Jim
Ó sì máa wà bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ o.
Má dé tí máa sọ fún wọn, mo ti kúrò bí tí ẹ̀mí ni mò ń kọ báyìí bọ̀, àwọn kan sì máa ń ní doubt kọ̀ọ̀kan nípa mi tó yẹ pé tí bá gbọ́ àbí tí bá rí, inú mi ò ń dùn sí.
Ó dáa.
Tẹ̀fí wá fẹ́ kó lẹ̀ ńkọ́?
Láàrin ìṣẹ́jú kan, ẹ̀ka tètè ṣe ní pápá.
Ok, ẹ ṣe mọ̀ pé òmìnira ni mo gbà tí mo fi kọrin ẹ̀mí báyìí. Àwọn pé téèyàn bá gbòmìnira, inú ẹ̀ á dùn.
Gẹ́gẹ́ bí òmìnira Nàìjíríà tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́.
tá à ń ṣe lọ́wọ́. Ẹ ṣeun, atọ́kùn.
Ó dáa. Wọ́n ní òmìnira táwọn gbà ó ní àwọn lè tọ́ka sí pé ìjọ tí inú yín tí ó dùn jùlọ. Ó dáa, ẹ̀yin ará lé, òun náà ni ẹ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá àlejò wa lẹ́nu wò látàrọ̀ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ti da ojú kọ. Ẹ̀yin náà sì gbọ́n tí wọ́n sọ gẹ́gẹ́ bí n tá à ń ṣe lónìí pé ìgbà táwọn gba òmìnira, nínú àwọn dùn púpọ̀. Wọ́n wá kọ orin òmìnira wọn fún wa, pàápàá jùlọ fún orílẹ̀-èdè Nàìjíríà tí ó tún pé ọmọ ọdún kan sí tó fi lékún ọjọ́ orí rẹ̀ lónìí. Ṣùgbọ́n kó tó di pé a gbọ́ ohùn lẹ́nu wọn, ẹ jẹ́ ká dókè lọ́hùn. Nígbà tá a bá padà dé, ẹ mọ̀ gbọ́ ohùn lẹ́nu àlejò wa. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bí wáyé ṣe ń ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, abala àwọn òṣèré òun náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé àlejò wa, wọ́n ti ṣetán tí wọ́n fi orin dá wa lára yá. Tẹ́ bá wo àga wọn, ẹ rí i pé wọ́n ti bọ́ sórí ibi tí wọ́n ti bá wa kọ orin gẹ́gẹ́ bí tí à ń ṣe lónìí, àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní orin tí wọ́n ti pèsè lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀. Àlejò wa, ọ̀yá, ó dọ̀wọ́ yín.
We are bold, we are strong. Olúwa lọ́wọ́ sí i. We are powerful people. Olúwa ń gbé wa ga. We are bold, we are strong. Oh, Olúwa lọ́wọ́ sí i. We are powerful people. Olúwa ń gbé wa ga. Naija, Naija, Naija is our home. Naija, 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 there is no stopping now. Naija, Naija, Naija is our home. Naija, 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 there is no stopping now. Oh, we are beautiful people. Olúwa lọ́wọ́ sí i. We are powerful people. Olúwa ń gbé wa ga. Hey, hey. We are beautiful people. Olúwa lọ́wọ́ sí Nàìjíríà. We are powerful people. Olúwa ń gbé wa ga. Hey, Naija, Naija, Naija is our home. Naija, Naija is our home. There is no stopping now.
Ah, bẹ́ẹ̀ni.
Mo ti wọnú ẹ̀mí lọ.
Nàìjíríà yìí ti tiwa ni.
Tiwa ni.
Kí gbogbo wa kájọ so ọwọ́ papọ̀, kí a fi sókè, Ká gbé sókè.
Kájọ jùmọ̀ gbé lárugẹ.
Olórin kan tiẹ̀ ti kọ pé Nàìjíríà yìí ti gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni.
Àní jẹ́ kó bàjẹ́.
Àní jẹ́ ó bàjẹ́.
Kí a sowọ́pọ̀ náà ni kí a fi gbé sókè. Òun náà ni ẹ ti gbọ́ láti ọ̀dọ̀ àlejò wa pé Nàìjíríà, Olúwa ń gbé wa ga. Kí àwa náà wá ṣe kí ni, kí a gbéra wa ga pẹ̀lú ìṣọ̀kan.
Bí a kò tún kọ̀ọ̀kan sí.
Ẹ gbọ́, ṣe tún ní mi fún wa.
Ẹ jẹ́ nǹkan mi.
Eléyìí wà, eléyìí ti dáa because.
Eléyìí dáa.
Ó
kì í pọ̀.
Ẹ̀ bí Kọrin míì tí ò ń ṣorin.
Bẹ́ẹ̀ni. Àbẹ́ ṣe lórin fún iléeṣẹ́ wa?
Ok, ṣé
Fún iléeṣẹ́ Kaftan.
Ẹ̀yin náà máa bá wa kọrin báyìí.
Ó dáa.
Bẹ́ẹ̀ ṣe kọ́ ni.
Tó.
Kaftan TV lójú o.
Tó.
Ó yá, ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn. Kaftan TV lójú o. Eré ìdárayá Kaftan TV lójú o. Ìròyìn àsìkò. Ah, orin tó jọjú. Kaftan TV. Hey. Kaftan TV o. Kaftan TV o. Ẹ má jẹ́ oṣù yín o. Kaftan TV o. Kaftan TV o. Kaftan TV lójú o.
Bẹ́ẹ̀ni, àwa náà ni àwa náà la ju aju gbogbo wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Aju gbogbo wọn lọ. Gbogbo kò sí ní tẹ́ ń fẹ́ tí ẹ ní bá ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá.
Ṣé wàá mọ̀ nǹkan?
Ìròyìn àsìkò gbogbo ẹ̀ òun ló wà ń bẹ̀.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, àmọ́ ó dà pé mi náà fẹ́ tún lọ ìdí iṣẹ́ orin padà báyìí.
Ó dáa.
Tó bá ti lọ, kí n lọ register.
Ẹ gbọ́ abọ́ọ̀mù láti ẹnu rẹ̀. Ẹ wo àìtí kúrò lórí ètò, ẹ jẹ́ kí a tún dókè lọ nígbà tí a bá padà dé, àwọn àmọ́ kásẹ̀ ètò ńlẹ̀ ẹ mọ̀ yìí kó ń bẹ̀, à ń padà bọ̀.
A Coca-Cola production.
Arise, O compatriots.
O M I
Nigeria's calling
A òmìnira.
To serve our father.
Ṣé ká gbé ọ wá sí àyà ni ká fi ka?
Àbí ká stand at attention.
Àwọn heroes past.
Attention, ọmọ Nàìjíríà rere.
Ó dà, wọ́n ní attention. Ó dà, ẹ àníbi jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ ṣeun púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa. Àyájọ́ òmìnira ṣì ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí a jẹ̀gbádùn ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Olúṣọlá Àlè òun dágbére fún yín pé agbára Ọlọ́run káfíńrí àtayọ̀ káfípàdé lọ́jọ́ Ajé. Ó dàbọ̀.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ọmọ jẹ́ ibo olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ni mo ń fi àkókò yìí dágbére fún yín pé ọjọ́ Ajé ni kẹ̀kẹ́ àfipàdé sí ẹ lórúkọ Jésù. Ọlọ́run ó jìwà rẹ̀, ó dìbà. Ó yá ee.
Shall never be in vain. To serve with heart and mind. One nation bound in freedom, in freedom, in freedom. Is our unity.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún kà mọ́.
Wípé